The Adé Ara is about to be brought out.
Ọ̀gá ó yára bọ̀ wá, ó yá kó káwọn kà lọ. Ó yá ẹ̀ fóònù ẹ̀ lè fi sọ.
Ṣé irọ́ ni tí bàbá bọ́ọ̀lù máa ń bẹ̀rẹ̀ jù? Ó ní ìdúró mi ò ṣe é. Ìyá bọ́ọ̀lù bá sọ bẹ́ẹ̀, wọ́n ní ìdúró mi ò ṣe é. Tó bá ṣe ìyàn ló dúró yìí láti rẹ̀. Tó bá ṣe ìyàn ló dúró yìí láyọ̀. Tó bá ṣe ìyàn ló dúró tó bá ti wà lórí. Òní dúró mi ò ṣe kókó kókó. Onídúró mi ò ṣe é.
From now, the Adé Ara will be coming out.
Ọ̀tún tó ògùn, wọ́n fẹ́ lónìí, ẹwọ́n ìlú tì mí ó, wọ́n tí wọ́n ṣe tì mí. Wọ́n mọ̀ ọ́n dàgbà lọ́wọ́ kó jáde, èmi kò ní tì mí. Gbogbo ọmọ tí mo kó jáde, ìyá máa ń ṣe
Ìjọba ó pọ̀, àlùbáríkà.
Ó jẹ́ máa ṣe ni.